Koiki Media, we bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
Ẹ kú déédéé ìwòyí o ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa. Lágbára Ọlọ́run, àrí bá ti ṣe àárọ̀nà gbígbà. Èní lọ́jọ́ ìṣẹ́gun, àṣẹ́gun ọ̀tá, àárẹ̀yìn òdì, ìjọ máa bá jó fún wa, yá máa bá yọ̀ fún wa. Iléeṣẹ́ Koiki Media, lágbára Ọlọ́run kò ní dàrú. Gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ wa síre náà, ọ̀rọ̀ yín á máa já sáyọ̀. Ẹ bá wa share program, ẹ bá wa pín ká.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep. Àwọn tó lára àgbà yìí dá, àwa ló láṣà àti èdè. Ìgbéde lárugẹ nílẹ̀ Oòduà o, àwa gangan ni bàbá. Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep. They never sabi wetin we carry for her. I said they never know wetin we carry for body. Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa.
Ẹ jẹ́ kí á pín ètò yìí ká, ká share káàkiri. Ètò tí a wá ṣe lénìí ni wípé àwa Yorùbá a ti kó ẹranko mọ́ èrò, a ti kó àwọn ẹranko mọ́ wa. Nǹkan tí ó ń kó bá àwa Yorùbá nìyẹn. A máa jẹ́ kó yé wa lẹ́kùnrẹ́rẹ́ lórí ọ̀nà tí a gbà tá fi kó ẹranko mọ́ àwa Yorùbá, tí àwọn ọmọ aládé tí a fi kó ẹranko mọ́ ara wa.
Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdúwà ga. Odùduwà tó bá lè gbé wá. Ọmọ Odùduwà ṣe gírí. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Ká wálé gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri. Ọmọ Odùduwà ni wá. Koiki Media, àwa là ń gbé tò lárugẹ. Ètò tó pọ̀jù owó tí wọ́n mọ̀ ní. That's right. Ẹgbẹ́ polówó ọjà wá kájé bùgbà yín jẹ. Ètò pọ̀jù owó tí wọ́n mọ̀ ní. À ń gbé tò lárugẹ, à ń gbàṣà lárugẹ. Ètò tó pọ̀jù owó tí wọ́n mọ̀ ní.
Ẹ bá máa follow Koiki Media lórí Facebook, lórí Twitter, lórí YouTube, lórí website wa. Tẹ́ bá fẹ́ rí àwọn ìròyìn lóríṣiríṣi, ẹ lọ sí Koiki Media, www.koikimedia.com. Òun ni website wa. Ẹ wo gbogbo àwọn, ẹ bá fẹ́ mọ ìròyìn tó ń lọ káàkiri àgbáyé, ẹ lọ sórí website wa, ẹ lọ sórí Twitter wa náà, Koiki Media. Gbogbo any social media handle, ẹ béèrè fún wa ńbẹ̀, Koiki Media. A máa bring the world wá sí ẹnu ọ̀nà yín. Torí náà la ṣe sọ pé Koiki Media, bringing the world closer to your doorstep.
News and sports, ẹ máa rí gbọ́. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tantan. Koiki Media, ọ̀rọ̀ lágbájúmọ̀ mi o. Máa bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣẹ́yìn ló máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ sájòjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀, á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ́ máa náwó kóyìnbó tó dé. Ìgbà tóyìnbó dé o, owó náà dẹ́kun pọ̀ sí o. Koiki Media, ṣàwa ní bàbá. Koiki Media, àwọn ní.
Bàbá. Koiki Media, àwọn ní bàbá. Àdáńtọ́ àtúnpèrègèdè. Koiki Media, àwọn ní bàbá. Àwa là ń gbẹ́tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o. Koiki Media, àwọn ní bàbá. Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Koiki Media, àwọn ní bàbá. Ọmọ Oòduà ni wá o.
Bẹ́ẹ̀ ni, a gbọ́dọ̀ jà fún ẹ̀tọ́ bàbá wa, torí Quran gan kò ní kéèyàn má jà fún ẹ̀tọ́ ẹ̀, Bible gan kò ní kéèyàn má jà fún ẹ̀tọ́ ẹ̀. A kí ẹ̀yin ọmọ ìyá wa ní Kogi, ẹ̀yin ọmọ Okun, a kí yín.
Kọ̀ọ̀kan. Koiki Media, àwọn ní bàbá. Ikú tó ṣe bí lébi òsì, àdìmú bàbá iyọ̀. Koiki Media, àwọn ní bàbá. We bring you one closer to your doorstep. Koiki Media, àwọn ní bàbá. Afẹ́fẹ́ tó ń fẹ́ òòdùn kan ní oko lára ni. Koiki Media.
Saheed Balógun, ẹ káàbọ̀ sórí ètò.
Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe. Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o. Ẹ máa bọ̀ wá, ẹgbẹ́ polówó ọjà yín wá o. Òdùdú alágbé dání, òtítọ́ lágbé dání. A kì í sọ̀dálẹ̀, a kì í sọ̀dí kẹta. Àdúró tán, àtúnpèrègèdè. Koiki Media, we bring you work closer to your doorstep. Koiki Media is around. Ah, is around o. Ladies and gentlemen, ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ̀kọ́.
Ẹ mú kalẹ̀ kẹ́tẹ́ tí kẹ́ gbọ́ ètò tí a fẹ́ ṣe lénìí. Àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí ká má sùn, nítorí pé àsìkò ti tó. Ọmọ aládé ni wá, kì í ṣọmọ ẹrú. Because àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá wa, wọ́n ní Yorùbá ti ń sùn. Bẹ́ẹ̀ ni, nítorí pé àwọn nǹkan tó yẹ ká bójútó àbójútó. Lẹ́ẹ̀kan sí, màá fi àsìkò yìí kí ẹ̀yin ọmọ Yorùbá tí ó kún tẹ wà ní Kogi State. A kí yín, ọmọ Yorùbá gidi ni yín, because ẹ fẹ́ kí ìran yín kí wọ́n kà yín mọ́ ìrankíran, kán kà yín mọ́ àwọn ẹranko. Ẹ jẹ́ kó yé wọn pé ọmọ aládé ni yín, ẹ kì í ṣọmọ ẹrú. Bẹ́ẹ̀ ni, àwọn tí wọ́n mọ̀ pé àwọn tí wọ́n jọ́mọ ẹrú gan tó mọ̀ pé àṣà Yorùbá àti ìṣe Yorùbá dùn, wọ́n fẹ́ máa fi Yorùbá, wọ́n fẹ́ fi máa wé àwọn ẹrú. Torí ọmọ aládé ni wá, a kì í ṣe ọmọ ẹrú, a dẹ̀ kì í ṣe apààyàn. Nígbà tí olórin kan fẹ́ kọrin ní TikTok, orin yẹn ń rè níbẹ̀ báyìí, tí wọ́n fi àwa Yorùbá, tí wọ́n fi wá ń wé àwọn ẹranko. Wọ́n fi Yorùbá, àwọn ẹranko, wọ́n fẹ́ máa fi wá wéra wọn. Àwọn tí wọn dẹ̀ lọ́pọlọ náà, wọ́n yé kinní bọ̀. Inú mi dùn because mo rí pé àwọn ọmọ tó jẹ́ ọmọ kan Yorùbá, wọ́n comment kan tó yẹ kán comment síbẹ̀. Òun ló jẹ́ pé mo fẹ́ ṣe ètò yìí lénìí. Ẹ jẹ́ ká ka orin ògo orílẹ̀-èdè wa náà.
Ṣé wàá fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa? Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ní pé má sì bẹ̀rù làkọ̀kọ̀. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ.
Ẹ jẹ́ kí a wá tẹ̀síwájú ní orí ètò wa, because ìwọ ni, èmi ni ògo adúláwọ̀. Mr. Wasiu Tiamiu, ẹ káàbọ̀ sórí ètò, a kí yín. Ìdí tá a fi sọ pé wọ́n ti kó ẹran mérò, because àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ lẹ́nu ijọ́ mẹ́ta yìí. Ojú àwa Yorùbá ti ń là bọ̀, àwọn ẹranko wọn inú ń bí wọn, ṣó ti yé? Tẹ́ bá rí nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu ijọ́ mẹ́ta yìí tí Sheikh Jamiu Àmì Ọlọ́run tí wọ́n wọ dàsíkí àti agbádá, tí wọ́n wọ̀ lọ sórí múbàrì, tí àwọn ẹranko kan tí wọ́n ń ṣọmọ aládé àbí ẹlòmíì tó jẹ́ pé ọmọ àlè ilẹ̀ Yorùbá ni, tí wọ́n sọ pé ẹ báwo ni ó ṣe máa, báwo ló ṣe máa múra bẹ́ẹ̀ yẹn lọ sórí múbàrì? Ẹ Mr. Adeleke Adékúnlé, no going back, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá wa share program, ẹ love, ẹ like ẹ. Tí wọ́n sọ pé Sheikh Jamiu Àmì Ọlọ́run, pé aṣọ tí wọ́n wọ̀ yẹn kò bá ìrun mu, ṣé aṣọ lọ́nà fẹ́ wò ní àbí ọkàn? Kódà gan yìí máa ṣe débi pé anybody tó bá fẹ́ joyè mùsùlùmí nísìn tó jọ́mọ Yorùbá tọkàntọkàn, wọ́n máa yarí fún wọn wípé tí ẹ bá ti lè dé fìlà gọ̀bì àbí fìlà abetí ajá fún mi, mi ò joyè mọ́ṣáláṣí, torí ọmọ aládé ni mí, mi ò kì í ṣe ọmọ ẹrú. Torí wọ́n dọ́gbọ́n àwọn lọ́mú ẹ̀sìn wá, wọ́n á dọ́gbọ́n fẹ́ kí gbogbo wa ká máa múra bíi ti Fúlàní, wọ́n ní ti Arab. Orílẹ̀-èdè wa ń bí òòrùn ọ̀pọ̀ kò la orí wa. Àwọn tí wọ́n wé láwàní, ó nídìí tí wọ́n fi ń wé. Kò yẹ pé tí ò bá wé láwàní, mo kírun, Ọlọ́run nígbà rẹ̀, mo gbàdúrà, kò ní gbà. Ìmúra àti àṣà tàwọn Lárúbáwá nìyẹn, kò ń ṣe àṣà ti ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá gidi, ká wọ agbádá, ká rán bùbá àti ṣòkòtò dàńṣíkí, ká wọ agbádá, ká dé fìlà abetí ajá gọbì, àwọn làwọn fìlà tiwa. Ẹ má jẹ́ kí a wá torí pé ẹ̀sìn, ká wá fẹ́ fi ẹ̀sìn ba àṣà àti ìṣe wa jẹ́. Akínpẹ̀lú Samuel Akínródòyè, ẹ káàbọ̀ sórí ètò. No going back, agreement wa nìyẹn. Ìdí ni wípé nígbà tá a jẹ́ ọmọ aládé, tí àwọn kan máa fẹ́ kí a máa ká má múra bí ìran wa, ṣó possible ni? Torí àdẹ̀gbẹ̀sìn sìn ká má múra bí ìran wa. Nísìnyí àwa Yorùbá ti kẹ́ran mérò, wọ́n ti gba ọ̀nà láti fẹ́ mú àwọn ọmọ Yorùbá gan. Tẹ́ bá lọ sórí TikTok ńsìn, tẹ́ bá lọ sórí TikTok, ẹ rí orin kan tí Àwíyé Àgbà tó kọ, tó ní èdè Fúlàní dùn mọ́ran yẹn àti Yorùbá, tí wọ́n fi èdè Yorùbá àti Fúlàní wéra wọn. Gbogbo ọ̀tọ̀ àwọn ọmọ ọkọ Yorùbá, wọ́n comment síbẹ̀ pé èdè Yorùbá àti Fúlàní wọn ò jọra wọn. Ọmọ aládé ni wá, àwa Yorùbá kì í ṣe ìran apànìyàn. Ìran Fúlàní, ìran ẹranko ni wọ́n, àwọn ọmọ ẹranko, àwọn apànìyàn làwọn yẹn. Àwa Yorùbá, a kì í ṣe ọmọ ẹrú, à ń ṣe ìran apànìyàn. A rí àwọn Fúlàní èmi, wọn ò jẹ́ orúkọ wọn mọ́ o, bí kò jẹ́ Dùnní, Ọláwùnmí, àwọn ọmọ Fúlàní ni wọ́n ń jẹ́ lórí Facebook. Wọ́n tẹ̀ ti pọ̀ gan nínú content creator ní Facebook. Tó bá pọ̀ ọmọ Yorùbá kan ṣe orin kan, tórin yẹn da, orin ẹ̀yẹn lọ́ máa bá máa promote, wọ́n á máa ṣe, wọ́n á mú lọ́rẹ̀ẹ́. Gẹ́ẹ̀ kan tó ń pè ní Ìràwọ̀ Òwúrọ̀ tó kọ mo náà ní dùnú mo rí tọrin pa. Tẹ bá lọ wo àwọn orin ẹ̀ ní TikTok, gbogbo àwọn ọmọ gẹ́ẹ̀ tí wọ́n ń lò yẹn àtàwọn ọmọkùnrin Fúlàní, gbogbo wọn tí wọ́n jẹ́ pé orin Yorùbá òun náà wá ń lò. Tẹ bá fẹ́ rí àríṣà wọn, ẹ lọ wo orin tí Àwíyé Àgbà kọ yẹn, kẹ wo gbogbo wọn bẹ́ẹ̀, rí wọn bọ́ yẹn ń ṣe, tó fi orin yẹn ká lè mọ̀ pé Fúlàní ni wọ́n tí wọ́n ń ṣe gbogbo ẹ̀. Wọ́n á dẹ̀ máa ṣe bí èèyàn gidi, wọ́n á súnmọ́ wa. Ẹ̀rí èmi gan níbi tó fún ẹ̀dẹ́ gan, tí ẹ̀ bá wò ìyàwó fẹ́ ní sọ lọ́wọ́ ẹ̀kẹ́ fẹ́ yàwó Fúlàní sílé tó máa pa yín o. Ẹ ókè, àwọn mọ̀ pé orúkọ tí wọn ò dùn. Àìmọye wọn, èmi gan comment síbẹ̀ pé ẹ má fi Yorùbá wé Fúlàní o, ọmọ aládé ni wá o. Ìwọ tí òun jẹ́ orúkọ Yorùbá, change orúkọ ẹ padà sórúkọ Fúlàní tiyín. Máa fi èdè Fúlàní máa ṣe content tí ẹ ti mọ̀ pé èdè yín ò da, èdè apànìyàn ni.
Èdè Yorùbá da, orúkọ Yorùbá da, ẹ wá change orúkọ yín sórúkọ Yorùbá, ẹ lọ ẹ fi Yorùbá ṣe content. Ẹ ṣe fi èdè yín, èdè apààyàn yín, ẹ ṣe fi ṣe content? Torí ẹ̀, ibi táwa Yorùbá ta ti lára mú, tí ọmọ máa fẹ́yàwó sí, kó wò délédélé o, kó má lọ fẹ́ Fúlàní tó máa padà wá pa àtàwọn ẹ̀ràn ẹ̀, kó má fẹ́ wọn sílé o. Ẹ wo àwíyé àgbà yẹn náà, ẹ bá rí bóyá ń kọrin, ẹ rí pé àwọn eléyìí Muslim àkúmọ̀, bóyá fún Fúlàní ni, abápá kan Fúlàní, apá kan Yorùbá. Kọ́lọ́run ọba kó ṣàánú àwa Yorùbá o, kí Ọlọ́run ọba kó ṣàánú wa, nítorí pé a ti kó ẹran mérò, a ti kẹ́ran mérò gan-an, a ti kẹ́ran mérò, torí àwọn ọmọ Fúlàní ìsìn, wọ́n ti ń fi àwọn ọmọ ẹranko, wọ́n ti ń fira wọn wé ọmọ aládé. Wọ́n á ní tí wọ́n bá ní ọmọ Fúlàní, Fúlàní ò dá, ṣó kí ń jẹ màálù ni? Ṣé gbogbo èèyàn ló ń jẹ màálù ni? Tí wọ́n bá jẹ màálù yín, ẹ̀yin gan mọ̀ pé ẹ ti jẹ gbèsè, ẹ ti wọ gbèsè. Ta ló kó yín jẹ àti màálù yín? Tí Yorùbá bàbá yín jẹ màálù yín, ṣé ẹ̀yin gan lè gbádùn ara yín ni? Èmi tún sọ̀rọ̀ ẹ ní ẹ ó ní àwọn kọ́ làwọn ń pààyàn, Bòròró ló ń pààyàn, kò ń ṣe Fúlàní o. Kí ni ìyàtọ̀ bù? Kí ni Bòròró, kí ni Fúlàní? Torí ẹ̀, ẹ jẹ́ ká ṣọ́ra o, ẹ jẹ́ ká ṣọ́ra gidi gan. Ọlọ́run kàn mọ̀ọ́mọ̀ fi àwọn orin àwọn kan tó ń ṣe fi tú àṣírí wọn ni. Ẹ wá rí gbogbo wọn náà tán bẹ́ẹ̀ sẹ́ ń comment, ọ̀pọ̀lọpọ̀ wọn tó pọ̀ ní Facebook tó ń sọ Yorùbá, wọn ò ṣe má lèdè Yorùbá, kẹ́ lè mọ̀ pé wọ́n ní agenda, wọ́n ní nǹkan bí tí wọ́n fẹ́ ṣe lọ́kàn. Tí kò bá ń ṣe bẹ́ẹ̀, wọn ò ṣe máa lèdè tiwọn. Ṣèbédè wọn ló yẹ kó máa lò láti fi máa ṣe program kan, ṣé èdè àwọn Yorùbá ló yẹ kó máa ṣe content, kó máa ṣèdè Fúlàní wọn fáwọn èèyàn tiwọn. Gbogbo orin Yorùbá sì wọ́n ti mọ́ ẹ̀mọ́ ẹ̀ tán. Wá lọ TikTok, mo kọ mo ì máa ọjọ́ tí bá máa padà wá, mo sì máa kọ orúkọ gbogbo àwọn ọmọ Fúlàní tó fi kinní Yorùbá ṣe content, gbogbo wọn pátá máa kọ orúkọ wọn bọ́ta. Ẹ bá ti ń follow wọn tẹ́lẹ̀, ẹ lọ follow wọn, torí àwọn ẹ̀yà tó ń pa àwọn èèyàn wa, báwo ló ṣe máa ń fi wá wéra wa? Ṣáwa àwa jẹ́ ìran apààyàn ni? Ọmọ aládé yàtọ̀ sí ọmọ ẹrú. Gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ ibi tó yẹ pé a ti kẹ́ran mérò, ọ̀pọ̀lọpọ̀ àdúgbò nísìn, àwọn Fúlàní ló ń ṣọ́ bẹ̀. Gbogbo àwọn bólà tó wà ní sàkání wa, àwọn ló wà ńbẹ̀. Àwọn ọba oníjẹkújẹ, àwọn yẹn ń gbowó lọ́wọ́ wọn, fi wọ́n lẹ̀ ńbẹ̀. Tí wọ́n máa tásìkò ṣá, oníkálukú á mọ̀ ibi tó. Kọ́lọ́run ọba kó ṣàánú wa, torí àwọn ọmọ Yorùbá ti ń sùn, àwọn ọmọ Yorùbá a ti ń sùn. Torí ẹ̀ láyé ní kí Yorùbá kó jí kó má sùn, kẹ́lẹ́dàá wa Yorùbá kó má sùn, torí a ti ń kó ọmọ ẹrú, a ti ń kó wọn, àwọn ọmọ ẹrú náà ti ń ka ọmọ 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 nílẹ̀ Yorùbá báyìí. Àwọn ọmọ ẹrú wọ́n ti ń ka àwọn ọmọ ọmọ nílẹ̀ Yorùbá. Torí ẹ jẹ́ ká ṣí ọpọlọ wálẹ̀, ẹ jẹ́ ká jí ká má sùn o. Ẹ orí wa, ẹlẹ́dàá wa kò ní takò wá o. Ẹ jẹ́ ká ṣọ́ra, ẹ jẹ́ ká mọ èèyàn tá a máa bá rìn. Kódà gan-an, ẹ má gbà wọn Fúlàní sílé yín o, torí tí wàhálà bá ṣẹlẹ̀, àwọn náà máa kọ́kọ́ pa yín o. Nítorí ẹ̀, àwa Yorùbá anára mú o, anára mú o.
Àwọn ọmọ Yorùbá nísìnyí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa gbáṣà àti ìṣe wa ga. Mo kí ẹ̀yin ọmọ Yorùbá Okun tó wà ní ìpínlẹ̀ Kogi. A kí yín, ẹ kú ìfaradà, ẹ kú àdúrótì, torí nǹkan tójú yín rí pẹ̀lú àwọn tí wọ́n kó yín mọ́ ní ọ̀hún yẹn kò ṣe nǹkan tó kéré rárá. Ẹ̀yin ọmọ Yorùbá Okun, mo kí yín o, ẹ wà nípínlẹ̀ Kogi. Mo kí yín gidi gan. Mo ti rí i pé àwọn ọmọ Yorùbá tó wà ní Kogi gan, wọ́n ti ń jẹ́ kó yé wọn pé àwọn ń ṣe ká má kà wọ́n mọ́ èdèkéde o. Àwọn gan ti ṣorin tiwọn pé ọmọ Okun làwọn, àwọn Yorùbá Okun, pé ọmọ aládé làwọn, àwọn ò kì í ṣe ọmọ ẹrú. Mo kí yín, mo kí yín tológun tológun, mo kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, ẹ̀yin ọmọ Yorùbá Okun tí ẹ wà ní Kogi. Mo kí yín o, mo kí yín, ẹ kú faradà, because àwọn gan ti mọ̀ pé ilé làbọ̀ sinmi oko. Mo kí yín, mo dẹ̀ kí ẹ̀yin ọmọ ìran Yorùbá tẹ́ ń bẹ ní orílẹ̀-èdè Benin Republic tí wọ́n ń pè ní Ànàgó. A dẹ̀ kí ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà nílùú Benin, ẹ̀yin ti Benin náà, àsìkò ti tó o. Wọ́n ní ká fẹwọ́ wẹwọ́ lọ́wọ́ fi ń mọ́. Bí àwọn ọmọ Yorùbá Kogi bọ́n ṣe dúró gírí, ẹ̀yin tẹ́ wà ní Ẹdó náà, ẹ dúró gírí o. Ẹ̀yin tẹ́ wà ní Ṣẹ̀kírì ní Delta State, ẹ dúró re o. Àsìkò ti tó o. Wọn sọ fáfọ́jú pé òjò ń rọ̀, because àwọn nǹkan tí àwọn ọmọ Yorùbá Okun tí wọ́n ń ṣe, mo tẹ̀ máa ń rí wọn bọ́n ṣe máa ń ṣe ní TikTok gan, tí wọ́n tún ṣorin pé àwọn ọmọ Yorùbá Okun làwọn. Inú mi ń dùn ni because pé mo rí àwọn ọmọ ìyá wa tí wọ́n lọ kà wọ́n mọ́ àwọn ẹranko, tí àwọn náà dẹ̀ mọ̀ pé ọmọ aládé làwọn, àwọn kì í ṣọmọ ẹrú. Síbẹ̀ náà, bọ́n ṣe wà níbi kinní náà, wọ́n yìí ń jẹ́wọ́ pé àwọn ọmọ aládé, wọ́n yìí ń jẹ́wọ́ pé ọmọ aládé. Wọ́n yàtọ̀ sáwọn tìlọrin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tìlọrin ti tara wọn fún Fúlàní, wọ́n ti tara wọn fún Fúlàní. Fúlàní ló ń pàṣẹ fún wọn. Fúlàní ló ń pàṣẹ fún wọn. Tásìkò bá tó, tásìkò bá tó, gbogbo ẹ̀ máa lọ bóyá yẹ kó lọ. Yorùbá, gbogbo nǹkan kọ́ lagídí lọ́dọ̀ Yorùbá, a máa ń lo ọgbọọgbọ́n ni, because tásìkò bá tó, kò séèyàn tó lè yí. Ohun tọ́lọ́run bá ti sọ pé ó yá, kò sẹ́dàá tó lè yí padà. Nítorí ẹ̀, ẹ jẹ́ káwa ọmọ Yorùbá káàkiri nílé lóko lájò. Inú mi á dùn gan tó bá jẹ́ pé tí ọba Yorùbá, Ọọ̀ni of Ifẹ̀, tí wọ́n bá lè constitute àtàwọn South West governor, ká máa ṣe Yorùbá carnival, ká fi máa kó ara wa jọ. Tí wọ́n bá fẹ́ ṣe é, bóyá tán bá kọ́kọ́ ṣe é, kán ṣe é ní kán kọ́kọ́ fi lélẹ̀ ní Ilé Ifẹ̀. Tán bá kúrò ńbẹ̀, ká gbé láti Ilé Ifẹ̀, kán gbé lọ sí Kogi. Tán bá kúrò ní Kogi, kán gbé wá sí Kwara State. Àwọn ìlú tó jẹ́ pé àwọn èèyàn wa ni wọ́n yẹn tán ti wà ní ẹ̀yìn odi, ká kọ́kọ́ bẹ̀rẹ̀ níbẹ̀ náà. Ká kúrò ní Kwara, kí carnival yẹn kẹ́ gbé lọ sí Edo State. Ká kúrò ńbẹ̀, ká gbé lọ sí Delta, Warri. Ká tó ṣẹ̀ṣẹ̀ máa gbé wá sí Èkó, Ògùn, Ọ̀ṣun, Ọ̀yọ́, Èkìtì, Oǹdó. Ká máa ṣe bẹ́ẹ̀ so that á lè máa jẹ́ kí ìfẹ́ túbọ̀ máa wà láàárín àwa àti wọn àtàwọn tọ̀hún, àtàwọn Ókún, àtàwa tí a jẹ́ ọmọ Yorùbá níbí. Torí náà, wọn ò sọ fáfọ́jú pé òjò ń rọ̀ o. Gbogbo wa náà la ti ń rí nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí. Gbogbo wa la ti ń rí nǹkan tó ṣẹlẹ̀ báyìí. A ti ń rí o. A ti ń rí i pé Àsìkò Yorùbá ó ti tó o. Ẹ̀yin tí ẹ jẹ́ èèyàn wa tẹ́ wà ní Kogi, ẹ ń bá wa promote àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, ẹ túbọ̀ bá máa promote ẹ̀. Ká mọ̀ pé ẹ̀yin Yorùbá Okun, torí ẹ ti jẹ́ kó yé wa pé Okun State òun lẹ máa jẹ́ tílẹ̀ Yorùbá bá dúró. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà ní Kogi, a kí yín, a kí yín o. Ẹ kú àfaratì, àtẹ̀yin tẹ́ wà ní Kwara náà, àtẹ̀yin tẹ́ wà ní Jẹ́bà, gbogbo ẹ̀yin ọmọ Ìgbómìnà tẹ́ wà ní ìpínlẹ̀ Kwara, ẹ dìde o. Anywhere tẹ́ bá fẹ́ lọ, tẹ́ bá fẹ́ lọ perform gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ẹ má perform gẹ́gẹ́ bí àwọn Fúlàní mọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ kì í ṣe Fúlàní o, ọmọ Yorùbá ni yín, ẹ kì í ṣe ọmọ Fúlàní. Gbogbo ibi tí ẹ bá ti fẹ́ lọ káàkiri ilẹ̀ Yorùbá, bóyá ẹ fẹ́ lọ ṣe culture àbí ẹ fẹ́ lọ ṣe kọ́ ni o, ẹ múra bí ọmọ Yorùbá, ẹ má múra bí ọmọ Fúlàní mọ́. Ẹ má tẹ̀ perform anything tó bá ti jọ mọ́ Fúlàní, ẹ má perform ẹ̀. Ẹ perform bí ọmọ Yorùbá, ẹ perform bí ti ọmọ Yorùbá. Kó má dàbí àwọn tí wọ́n wá sí àdìrẹ tí wọ́n lọ tí wọ́n ní kó perform each state tó kan Kwara, tó lọ ń perform bíi ti Yorùbá, tó lọ ń perform bíi ti Fúlàní. Network sá lọ ráúráú ni. Kò sí media kan tó gbé, network sá lọ ni nígbà tó dorí tiwọn, nígbà tó ti jẹ ìwọ ẹ mọ̀ pé alálẹ̀ ilẹ̀ Yorùbá bínú sí wọn ni nílé Ifẹ̀ tó jẹ́ orírun Yorùbá á máa perform bíi Fúlàní. Torí ẹ ṣọ́ra o. Gbogbo ẹ̀yin tẹ́jọ́ ọmọ Yorùbá náà, ẹ bá ní ẹ fẹ́ lọ sí chemist ládùúgbò yẹn, wo chemist dáadáa o. Tọ́mọ Fúlàní náà wọ́n ti wà nù chemist kan tẹ̀ wá nù wọn. Ṣọ́ọ̀bù chemist ẹ̀ ló ti ń ṣe fídíò lórí TikTok, ló ń sọ pé àwọn kọ́ làwọn pààyàn, bòròró ló ń pààyàn. Ọmọ aládé ni wá, a kì í ṣèran apààyàn. Ẹ jẹ́ káwọn ìran apààyàn wọ́n máa ṣe tiwọn, káwa ìran aládé ká máa ṣe tiwa. Torí ẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá Okun, mo gbé fún yín àwọn yìí, because ní tàṣàtàṣà tí mo rá yín ni tí gbogbo nǹkan tẹ̀ ń ṣe, ẹ̀ mórí mi wú gidi gan. Ẹ̀yin ọmọ Yorùbá Okun, ẹ̀ mórí mi wú, ẹ̀ mórí mi wú o. Kàkà tí màá fi fẹ́ yẹ Fúlàní gan, Ọlọ́run tẹ̀ ní jẹ́ fẹ́ Fúlàní àwa Haúsá. Màá fẹ́ ọmọ Yorùbá Okun torí ẹ má yẹn tàn yín, because tí gbogbo tẹ bá ti rí wọn báyìí, ẹ máa mọ̀ pé ọmọ Yorùbá ni wọ́n fàṣà àti ṣe ilẹ̀ Yorùbá ṣe rárá. Wọn fàṣà àti ṣe Yorùbá, wọn fi ṣe rárá. Kódà gan, tá a máa lọ máa kí Jímọ̀ ní ìsìn gan, a ní máa wọ English dress mọ́, fìlà abetí ajá àti dàńṣíkí la máa wọ̀. Ẹ bá dẹ̀ ní kó wọ̀ọ́rùn kẹ́ lé wa padà, ká máa lọ sílùú wa, ká máa lọ sílé wa. Ẹ bá jẹ́ ká ṣe ẹ̀sìn Islam, a máa ṣàwọn ẹ̀sìn tiwantiwa. Torí àwa náà lẹ́sìn tiwa tá à ń sìn ilẹ̀ Yorùbá kí Islam tó dé. Torí ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ká pa àṣà àti ìṣe wa tì. Ẹ má jẹ́ ká pa àṣà àti ìṣe wa, ẹ má jẹ́ ká pa á tì. Torí ọmọ aládé ni wá o, ọmọ aládé ni wá o, àwa kì í ṣọmọ ẹrú o, ọmọ aládé ni wá, ọmọ aládé ni wá, kì í ṣọmọ ẹrú o. Torí ẹ̀, a ti sọ fún yín pé no going back is our agreement. Ẹ̀ a máa délẹ̀ lérí ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run. Ilẹ̀ ìlérí tá à ń wò lọ́ọ̀kan yìí, a máa débẹ̀. Kó tó dìwòye ọdún tó ń bọ̀ báyìí, orílẹ̀-èdè Yorùbá tí a fẹ́ gbà á ti tó wa lọ́wọ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Torí ẹ̀, ẹ jẹ́ ká fọkàn balẹ̀.
Ẹ jẹ́ ká fọkàn balẹ̀, ẹ jẹ́ ká jẹ́ àwọn tó kù. Gbogbo ẹ̀yin Yorùbá Ìlọrin, ẹ lọ wo àwòkọ́ṣe lára àwọn Yorùbá tó wà ní Kogi, àwọn Yorùbá Òkun. Àwòkọ́ṣe rere ni wọ́n o. Àwòkọ́ṣe rere ni wọ́n. Wọ́n ti fẹ̀sìn brainwash àwọn èèyàn wa ní Ìlọrin. Kò tún wá ń ṣe Ìlọrin, káàkiri ní gbogbo ilẹ̀ Yorùbá ni. Àti kẹ́ran mérò gan, àti kẹ́ran mérò. Tẹ bá ti rí tọ́mọ Yorùbá bá ti wọ aṣọ wọn tó wọ̀ lọ kírun, ẹ wo àwọn tó ń sọ̀rọ̀ ẹ̀ dáadáa, tẹ bá wò wọ́n, tẹ wo ìran wọn, ìran Fúlàní ni wọ́n. Wọn ò ṣe ìran Yorùbá gidi. Because ẹ lè rọ́mọ tó jọ́mọ ìran Yorùbá gidi kó rí i pé wọ́n wọ aṣọ tó jẹ́ tìran wọn, kí inú wá máa bí? Inú ò lè bí láéláé. Ṣùgbọ́n àwọn tó jẹ́ ẹranko yẹn báyìí, tó bá ti rí i pé, ah, ẹ máa wo eléyìí, ó ti ń wọ aṣọ ìran ẹ̀, àwọn ò dẹ̀ fẹ́ rí wọn mú sí mọ́. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa bínú, wọ́n á gbógun tẹni, wọ́n á bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ rádaràda lẹ́nu. Wọ́n á bẹ̀rẹ̀ sí máa sọ rádaràda lẹ́nu. Ọmọ Bámiṣé nísìnyí tán ti pa látijọ́ ẹ̀ sìn, ẹ sọ̀rọ̀ nípa yẹn. Ẹ sọ̀rọ̀ nípa àwọn èèyàn tí Fúlàní ń pa kiri. Àfẹjọ́ orí ibú, ẹjọ́ tó kàn yín tẹ́ ẹ máa dá sí. Kí ló wà ńbẹ̀? Kódà gan, tó bá ṣeé ṣe gan, kán máa pèrun ní èdè Yorùbá. Kán máa pèrun lédè Yorùbá. Wọ́n máa ń pèrun lédè Yorùbá. Àkúkú máa máa kírun lẹ́yìn ẹni tó bá ń ṣe bẹ́ẹ̀. Torí ẹ má tẹ halẹ̀ mọ́ rárá. Wọ́n ní Islam is the religion of peace. But ẹ̀yin tí ẹ mú wá síbí gan, ẹ̀yin ará Ìlọrin, ẹ ṣe ní religion of peace rárá. Ẹ fẹ́ sọ di religion of war. Torí ẹ má jẹ́ kán pe ààfin fún wa lóyìnbó mọ́. Islam ẹ̀sìn àlàáfíà ni, ṣùgbọ́n àwọn èèyàn kan wọ́n ti fẹ́ sọ di ẹ̀sìn fíafíà. Kí ló wà ńbẹ̀ pé kéèyàn múra ìran ẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ń pariwo kiri, tẹ́ ń gbó bí ajá, ẹ bẹ̀rẹ̀ sí ń ṣe content gidi, ẹlòmíì náà fẹ́ blow. Ṣé nǹkan tó wáyé, ṣé nǹkan tó fi ń blow nìyẹn? Kí wọ́n máa sọ̀rọ̀ ẹ, èèyàn kan wọ dàńṣíkí, Ọlọ́run ò gbà, ẹ̀yin lọlọ́run. Àmọ́ ẹni tó wé láwàní tó múra gidi gan tó jẹ́ pé inú ọ̀mọ̀, ìwà lẹ̀sìn àti ọkàn. Ẹni tó bá gbà pé Ọlọ́run wà, Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. Torí ẹ̀, ẹ jẹ́ ká jẹ́ kórí wa pé àṣà àti ìṣe Yorùbá òun ló jẹ mí lógún. Ní ayé àtijọ́, táyé fi ń rójú, táyé fi ń tùbà, táyé fi ń tùṣẹ, tí wọ́n bá bí ọmọ nílẹ̀ Yorùbá, ọmọ tó bá bí nílẹ̀ Yorùbá, wọ́n á sọ ní, tó bá dọjọ́ tó fẹ́ sọ lórúkọ, wọ́n á gbóyin sílẹ̀, wọ́n á gbádùn sílẹ̀, wọ́n á mú yọ̀ lẹ̀, wọ́n á mú oyin, wọ́n á fi sọ́mọ yẹn lẹ́nu pé ọmọ yìí ó ti lá oyin wo, ayé ò ní mọ̀ korò. Wọ́n á fún ní ṣúgà, dídùn ni o, ayé ẹ á máa dùn ni o. Wọ́n á fi ewúro tán lẹ́nu pé adùn ní gbẹ̀yìn ewúro, adùn ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ ẹ o, ìkorò ò ní jẹ́ tiẹ̀ o. Wọ́n á mú obì, wọ́n á fi kàn lẹ́nu, wọ́n á ní obì ní bíkú, obì ní bárùn, lágbára Ọlọ́run obì á bíkú fún ẹ, á bárùn fún ẹ o. Ẹjọ́ ẹlẹ́jọ́ lobì ń kú sí, wọn ò ní kú sọ́rọ̀ ẹjọ́ ẹlẹ́jọ́ o. Wọ́n á ṣàdúrà fún bẹ́ẹ̀. Wọ́n á fún un ní, wọ́n á ní kí ìyá ẹ̀ fọtí sẹ́nu. Wọ́n á ní ẹnu ọtí kì í tí, ẹnu bàbà kì í bà. Ìwọ ọmọ ẹ̀, o ò ní tẹ́ láyé tó wà, ò ní tí o. Ṣé nǹkan tí mò ń sọ ti yé? Wọ́n á fepo sí lẹ́nu pé epo ẹ̀rọ̀ ni o, gbẹ̀dẹ̀ ní dẹ kókò lágbà, kílé ayé kó dẹ̀ ẹ́, kó rọ̀ ẹ́ o. Wọ́n á fún ní atare, wọ́n á ní, wọ́n á fa atare kàn lẹ́nu, wọ́n á ní níre níre là ń sọ̀rọ̀ atare o. Wọ́n á sọ̀rọ̀ ẹ síre ní gbogbo ibi o. Atare kan kò ń di tiẹ̀ láàbọ̀, Ọlọ́run ò ní ṣoore àbọ̀ fún ẹ o. Torí odindi ni atare ń di tiẹ̀ o, lágbára Ọlọ́run, oore odidi lọ́lọ́run máa ṣe fún ẹ o. Wọ́n á ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Wọ́n á fi omi sí lẹ́nu pé omi, omi ò lọ́tàá o, lágbára Ọlọ́run. Gbogbo àwọn ọ̀tá tó bá ń bínú, omi á pa wọn lórí o. Àwọn ayé ò ní ṣoore ẹ̀, wọ́n á fi ṣàdúrà fún un. But kò sí mọ́ nísìn. But àwọn àfáà kan lè rówó gbà, wọn ò dẹ̀ jẹ́ kó lọ àwọn nǹkan yẹn mọ́. Wọ́n á ní ṣíríkù ni, ẹbọ ni. Ẹbọ ni, ẹ kàn ń jẹ epo ńlé yín, ẹ̀ ń jẹ iyọ̀ ńlé yín, ẹ̀ ń lá ṣúgà, ẹ̀ ń lóyin.
Ẹ momi, ẹ ní ṣíríkù ni. Ẹ ṣe máa fi epo sebẹ̀, kẹ ní ṣíríkù ni. Ẹ ṣe máa fepo sebẹ̀, ẹ ṣe máa là oyin, ẹ ṣe máa mumi, kẹ ní ṣíríkù ni. Ọpọlọ ọgbà rékèrèkè táwọn Ìlọrin mú wá sínú Islam náà nìyẹn. Wọ́n wá ní wọ́n mú ọgbà kéré, wọ́n wá ní ẹ ṣíríkù ni, ẹbọ ni, Ọlọ́run bá fẹ́. Nítorí pé wọ́n mọ̀ pé gbogbo àsìkò tó fi fi gbogbo àwọn nǹkan yẹn ṣàdúrà, time làwọn èèyàn máa kánjú. Owó táwọn fẹ́ gbà, owó wútúbà, owó kọ́mọ́ mágọ̀, wọn ò ní rí gbà. Mo gbé fún ẹ̀yin ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì Catholic, mo gbé fún yín. Ah, ẹ̀sìn Catholic, mo gbà fún wọn. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Mo jẹ́ mùsùlùmí gan-an, mo lè pe Catholic wá bá mi sọmọ mi lórúkọ tí mo like ẹ̀sìn wọn, ẹ̀sìn Catholic. Tí wọ́n bá ń ṣèkómọ lọ́wọ́ báyìí, wọ́n máa gbé oyin, wọ́n á gbé gbogbo ẹ̀, gbogbo ẹ̀ lọ́ máa tò: oyin, àádùn, epo, ṣúgà, àádùn, ìrèké, orógbó, iyọ̀, omi, atare, gbogbo ẹ̀ lọ́ máa kó síbẹ̀. Lọ́ máa fi ṣàdúrà fún ọmọ yẹn pé ọmọ yìí wàá ládùn gbogbo ẹ̀. Wọn kẹ̀ ní gbowó jẹ́ ẹ̀kan lọ. Owó yẹn náà, ìyá ọmọ lọ́ máa kó fún. Ìyá ọmọ òun lọ́ máa kó fún. Ṣó ti yé? Torí ẹ jẹ́ ká ṣọpọlọ lẹ̀ o. A gbọ́dọ̀ kúrò lọ́ndà ìjọba ẹranko yìí torí a ti kẹ́ran mérò. A gbọ́dọ̀ kúrò ní ọwọ́ àwọn ìjọba Fúlàní. Àwọn ló ń darí Nàìjíríà, àwọn gan ló jẹ́ kí Tinubu rí ìjọba ṣe. Ẹ wò nísìn, àwọn ẹranko wọn ní kó má tọ́tí ilẹ̀ Haúsá, ṣùgbọ́n wọ́n fọ́ ọtí dànù ńbẹ̀, ṣùgbọ́n wọ́n lè náwó ọtí. Ṣé mọ̀ pé religion is a scam? Lóòótọ́ àwọn ànábì Ọlọ́run wà, ṣùgbọ́n àwọn tó mú ẹ̀sìn wá, wọ́n ti mú jìbìtì mẹ́sìn. Wọ́n ti mú jìbìtì mẹ́sìn. Wọ́n ti mú jìbìtì mẹ́sìn. Wọ́n ti mú jìbìtì mẹ́sìn o. Torí ẹ̀, kí Ọlọ́run ọba kó ṣàánú wa, kó má ba tiwa jẹ́. Gbogbo nǹkan tá a bá dáwọ́lé kó máa yọrí sí rere. Kíjó máa bájó fún wa. Ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lájò, ẹ jẹ́ bá wa máa support iléeṣẹ́ Koiki Media. Kẹ́ lè máa gbádùn wa jù báyìí lọ. Ẹ bá rí i pé ẹ rí pé ojoojúmọ́ ní iléeṣẹ́ wa là ń advance sí, because a fẹ́ kó máa mú gbogbo àwọn ìròyìn wa wá fún yín nílé lóko lájò. Ṣó ti yé? Kí a dẹ̀ máa ṣe àwọn ètò. Torí ẹ̀, freedom la fẹ́ o. A gbọ́dọ̀ kúrò lábẹ́ ìlú ẹranko tá a wà yìí, zoo. Àbí kò ń ṣe bẹ́ẹ̀? Tó bá ṣe bẹ́ẹ̀ ṣáà, tó bá yẹ pé kínní àwọn ẹranko Fúlàní, wọ́n máa fi Yorùbá máa wé ẹranko Fúlàní. Ṣẹ́gbẹ́ ni àbí tọgbà? Ẹ́ wọ́n tún wá ń lọpọlọ wọn ní bòròrò, ẹ̀ bòròrò ni. Àwọn fúnra wọn gbà tó jẹ́ pé wọ́n ní kò yẹ Fúlàní, àwọn tó ń hùwà bàjẹ́ tó ń mú tán kidnap ẹ̀ ń kọ́. Wọn ò ṣe bọ́ta, àbí káwọn gan ṣe protest against àwọn Fúlàní harassment tó ń pa gbogbo àwọn èèyàn. Kí wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ́ ṣe protest, kọ́ ṣe rally pé àwọn ò fẹ́ àwọn Fúlàní, àwọn bòròrò ló ń pààyàn kan ṣáwọn làwọn pààyàn, àwọn ò fẹ́ wọn mọ́ o. Wọn ò ṣe sọ̀rọ̀ nípa àwọn yẹn, kọ́ ṣe protest pé àwọn ò fẹ́ àwọn tó ń pààyàn mọ́ o. Àwọn Fúlàní ló ń pààyàn kan ṣe àwọn bòròrò ló ń pààyàn kan ṣe àwọn. Wọ́n wá dọ́gbọ́n ẹ̀ forin gbé wa mọ́ra. Èdè Fúlàní dùn àti Yorùbá kò tẹ̀ jọra, kò jọra rárá. Wọ́n ní ìdí tí Fúlàní ò ṣe ń gbé àárín ìlú torí ẹṣinṣin màálù kó má bàa máa dà wọ́n láàmú láàárín ìlú.
Ṣé kí ló kàn wá pẹ̀lú ìyẹn? Àwọn tó kidnap tó ń pààyàn ńkọ́? Ṣé kò ṣe Fúlàní wọn ní Bòròrò? Kí ló ń jẹ́ kí ni Bòròrò, kí ni Fúlàní? Nǹkan kan náà nìyẹn o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má fi Yorùbá wé Fúlàní mọ́ o. A yàtọ̀ o. Gbogbo ẹ̀yin ọmọ Fúlàní tẹ́dẹ̀ tẹ́bẹ̀ jẹ́ orúkọ yín, tẹ́ mọ̀ pé orúkọ yín ò dùn. Ẹ̀yin ọmọ Fúlàní tẹ́ lọ ń jẹ́dùn ní ẹ jẹ́ Ọláwùnmí, ẹ ṣe á lọ change ẹ, ẹ yá lọ change orúkọ yín sórúkọ Fúlàní torí àtàn o, àtàn o, ẹ má jẹ́ orúkọ wa o. Torí mi bá tó dídí wò pàṣọ́nà orúkọ Fúlàní ló máa máa jẹ́ o, kò sí o. Torí ọmọ aládé ni wá o. Kódà gan tí wọ́n bá ṣọ́ra gan, wọ́n lè máa ṣe é débi pé a máa ní káwọn àáfàá gan kọ́ máa sọ àwọn ọmọ wa ní, kọ́ máa sọ àwọn ọmọ wa ní orúkọ Lárúbáwá mọ́. Kọ́ kó máa sọ wọ́n lórúkọ Yorùbá wá bíbá direct. Àáfàá tó bá dẹ̀ ti tẹ́ lọ́rùn kó tẹsẹ̀ mọ́rìn. Àwọn Kírísítẹ́nì kankan tó máa jẹ́ Moses, orúkọ ẹ̀sàmì ló máa fi àwọn Moses jẹ. Orúkọ Yorùbá bíi kọ́ sọmọ ní Gbénga, Olúwa, Olúgbénga, Ọláwùnmí, Olúwarẹ̀mílẹ́kún. Ṣé kan tí mò ń sọ ti àwọn orúkọ tó máa sọmọ nìyẹn. Àwọn Daniel yẹn orúkọ ẹ̀sàmì dẹ̀ nìyẹn. Anna orúkọ ẹ̀sàmì ni. Pé wọ́n máa ní kẹ́ lọ wo orúkọ kan nínú kinní, ẹ lọ máa sọmọ ní rúlà, ẹ lọ máa sọmọ lájára òkúta. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ká pa àṣà àti ìṣe wa tì o. Ẹ̀sìn dúró lọ́tọ̀, àṣà dúró lọ́tọ̀. Ẹ̀sìn ó dúró lọ́tọ̀, àṣà dúró lọ́tọ̀ ni. Torí ẹ̀, ọmọ Yorùbá ni mí, mi ò kí ń ṣe ọmọ ẹrú. Nítorí ẹ̀, ẹ jẹ́ ká ṣí ọpọlọ wálẹ̀ o. Ẹ jẹ́ á ṣí ọpọlọ wálẹ̀. Ẹ jẹ́ á ṣí ọpọlọ wálẹ̀ ká mọ̀ pé ọmọ aládé ó yàtọ̀ sí ọmọ ẹrú. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ń fẹ́, tẹ́ ń support Koiki Media, lágbára Ọlọ́run, ọwọ́ yín ò ní kán ìsàlẹ̀ àpò. Ẹ̀yin tẹ́ bá wa ń share náà, ọwọ́ tẹ́ fi ń share ẹ̀ kò ní rọ o. Etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o. Ẹ̀yin ẹ máa bá wa máa support Koiki Media, because tẹ́ bá ń support wa, ẹ support wa. Torí ẹ̀ náà la ṣe gbé kinní sísàlẹ̀, àwọn account number tó wà nísàlẹ̀ kinní ètò yìí. Ẹ support wa, kò sí nǹkan tó kéré jù. So that ẹ lè máa gbádùn ara wa jù bẹ́ẹ̀ lọ. Ṣé ó ti yé? Torí ẹ̀, ẹ jẹ́ kí a ṣí ọpọlọ wálẹ̀. Ó ti yé yín bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ká ṣí ọpọlọ wálẹ̀ o. Torí ẹ̀, tí a bá ṣí ọpọlọ wálẹ̀, Ọlọ́run má jẹ́ ká bára wa níbi tó yẹ ká bára wa o. Torí wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là á dẹ̀ dé. Gbogbo ẹni tó jẹ́ pé owó yín ṣàwámà nìkan lẹ fi ń jẹ, ẹ ṣí ọpọlọ lẹ̀ o. Ẹ má dẹ̀ fi owó jẹ ṣàwámà mọ́ o. Ẹ̀yin náà, ẹ dira, ẹ dúró bí akọni o. Torí kò sẹ́ni tó mọ̀gbà tí bìlà yìí máa fọ́n o. Kò sẹ́ni tó mọ̀gbà tí bìlà yìí tó máa fọ́n o. Torí ẹ̀, orí burúkú òfò ẹ̀mí kò ní jẹ́ tiwa o. Kò ní jẹ́ tiwa o. Gbogbo ibi tá a bá dé, a máa bójú rere àti àánú Ọlọ́run pàdé o. Torí àwa Yorùbá, ẹ jẹ́ ká ṣí ọpọlọ wa sílẹ̀ o. Ẹ má jẹ́ kó dìgbà tó bá mú wa o, ẹ mú Jésù o. Torí ọ̀rọ̀ díẹ̀ ó tó fọmọlúwàbí tó bá dé ní adódindi o. Torí ẹ jọ̀ọ́, ẹ bá wa máa support iléeṣẹ́ Koiki Media. Ṣé ó ti yé? Because ẹ̀yin gan lè gbádùn wa dáadáa. Ẹ rí àwọn documentary oríṣiríṣi tá a máa ṣe fún yín. Àwọn nǹkan tí ẹ mọ̀, àwọn nǹkan tá a ní tí ọ̀pọ̀lọpọ̀ àwa ò mọ value ẹ̀, a máa jẹ́ kó yé wa. Agbára tó wà nílẹ̀ Yorùbá, àwọn nǹkan gidi tó wà nílẹ̀ Yorùbá, a máa jẹ́ kó yé wa. Torí wípé Ọlọ́run dídì kẹ́ àwa Yorùbá ni, Ọlọ́run kẹ́ wa. Àwa gan ló yẹ kó máa pè ní Olúwakẹ́mi, torí ẹ̀ náà ni à ń jẹ́ bẹ́ẹ̀, àwa nìkan la lè jẹ́ bẹ́ẹ̀. Ọmọ Fúlàní ò lè jẹ́ Olúwakẹ́mi, ọmọ Haúsá ò lè jẹ́ Olúwakẹ́mi, àfàwọn olórí burúkú tó bá ya lò. Yorùbá ló ń jẹ́ Olúwakẹ́mi, Adéwùnmí, Ọláwùnmí, Ọláyíwọlá, Kọ́láwọlé, Àyìndé, Àyìndé Ògún. Kò sí, àwọn Fúlàní ò lè jẹ́, àwa la lè jẹ́ bẹ́ẹ̀.
Torí ẹ má jẹ́ ká kẹ́ran mérò. Gbogbo àwa tá dẹ̀ jẹ́ content creator náà táwọn ọmọ Fúlàní súnmọ́, ẹ jẹ́ ká ṣọ́ra fún wọn. Ó dàbọ̀.